Wá sábúlé yìí, olóbì kan náà fún ìyá yẹn láṣọ látọdún yẹn.
Kí làwọn mọ́là ṣe fún ìyá yẹn?
Ńṣe náà rape ẹ̀.
Wọ́n rape ìyá yẹn.
Wọ́n rape ẹ̀, òun àtọkọ ẹ̀, wọ́n fi fira wọn lẹ̀ bẹ́ẹ̀ ni tó fẹ́ ra wọn.
Kò sí wàhálà.
Lọ́wọ́ sí Sunday Igbòho ṣá, ẹjọ́ ẹ bá wa kún Alhaji Kẹ́hìndé Olúọmọ lọ́wọ́. Wàhálà àwọn mọ́là ti pọ̀ jù ní ìlú Abẹ́òkúta o. Ńṣe ni wọ́n ń wọlé tí wọ́n ń pa wá bí ẹran. Ẹjọ́ ń tùrọ̀ Ọlọ́run. Àmọ́ Alhaji Kẹ́hìndé ti wá bá wa kìlọ̀ fún wọn, ẹ bá wa kún wọn ní ọwọ́. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe fún wa nílùú wa ò tẹ́ wa lọ́rùn.
Kan lọ́wọ́ àwọn oní Fúlàní kan wá jẹ oko wa yẹn, so wọ́n wà lọ́dọ̀ wa.
Àdá tó gbà lọ́wọ́ Haúsá yẹn. Ẹ wo àbá Màmá súnmọ́ bí àtàwọn ìyá yìí táwọn Haúsá ń dà lámúnugbó tó ń boko wọn jẹ́, tó ń fẹ́ máa rape wọn, tó ń tún rape àwọn ọmọ wọn.
Ẹ máa rí lórí nẹ́ẹ̀tì lálẹ́.
Ṣẹ́ tí rí fídíò àwọn màmá yìí mọ màmá ìyá yìí? Ẹ wo tó ń gbà lọ́wọ́ wọn o.
Àwọn màmá tó lọ dónú oko rè o.
Ẹ ti rí. So ìdí àtúntò mọ̀ ni pé a ti fún wọn ní 21 days kí wọ́n fi kúrò ní kí lórúkọ ìlú yìí?
Adékànbí.
Ìlú Adékànbí.
Inú sukú òjèrè.
Bàbá padà dé tí wọn kó ń bẹ̀, mo tójú wọn bá rí kán padà fara mọ́ o. À ń kógun bọ̀ o, wàhálà dé kọ́ mo. Ẹ wá wá kó gbọ́ mi wá. Tẹ́ bá ti bá àwọn tó kún yín sọ̀rọ̀, tẹ́ bá ti lọ jẹ oko wọn àbẹ lọ rape wọn nugbó, wàhálà ń bọ̀ o. Wàhálà ń bọ̀ tá a máa lé yín pé dúkà àfẹ́yìn bíbà yìí mọ́. Wàhálà ń bọ̀ o. Wò mí dáadáa. Èmi ni Alhaji Kẹ́hìndé Olúọmọ. Èmi ni mo lọ sí ìlú Abẹ́òkúta, ìlú Adékànbí, tí mo lọ lé àwọn Fúlàní. Àwọn Fúlàní yẹn, wọ́n mú ìyá kan, àwọn mẹ́rin wọ́n bá sùn títí tí ìyá yẹn fi kú. Bàtà máa débẹ̀, wọ́n ti aláàjì. Mo wá lọ bá sẹ́ríkì wọn, mo ní mo fún 21 days kan fi kúrò nínú igbó yẹn. Wọ́n ṣe bá bàjẹ́, ṣé o lè kọjú àwọn Fúlàní? Wọ́n fún yín ní 21 days, ẹ bá kú omi, wàhálà ń bọ̀. Ẹ ti gbọ́ ìhun tí ẹ sẹ́ríkì, ìhun tẹ̀mí fẹ́ ni mo sọ yẹn.
21 days, 21 days.
Ẹ ta nìyẹn? Èwo? Èwo ló ń sọ?
Ó ní ọba abúlé.
Abúlé.
Abúlé wa ni. Ọ̀yà tó ní mun zana mutane labule.
Ẹ.
Kullum ba wahala fa. Mun zana nan ya daɗe, ká gani. Ya daɗe, ya daɗe. Malu ko tèmi duka má.
Ẹ bàbá, owó ìwé ó yá, wá máṣíìnì kí máṣíìnì gbé ẹ lọ sóko yẹn, kó lọ́wọ́ máṣíìnì yẹn. Wọ́n ṣe bá bàjẹ́, ṣé o lè kọjú àwọn Fúlàní? Wọ́n fún yín ní 21 days. Lọ tọ̀wọ̀lú yẹn, ẹni tán tọ̀wọ̀lú yẹn, mo lọ bá a, wọ́n porúkọ ẹ̀ ní Aganmọ́. Mo dẹ̀ fún wọn ní, mo ní kó àwọn fún mo ní àwọn Haúsá yẹn àfẹ́rí wọn bẹ̀ yẹn mọ́. Mo ní after that 21 days, mo ní ohun tó bá wọn tójú wọn bá rí k'anybody fara mọ́. Níjọ́ kejì, wọ́n padà pè mí nínú school gèrè nípa wọ́n pa ẹni mẹ́ta sẹ́yìn bẹ̀. Mo lọ pẹ̀lú àwọn boys mi. Ìgbà tí mo débẹ̀, ara àwọn tó ń pa síbẹ̀. Mo ṣe meeting pẹ̀lú àwọn ẹ̀sùn, pẹ̀lú àwọn vigilante ìlú yẹn. Up to now, Haúsá òun dédé wọ̀lú o. Tí ó bá sáwọn Yorùbá ara wa tó ń yìnbọn àti Haúsá kan wá wọ̀lú láti pé ibi tẹ́lẹ̀ dúró sí ni, ibi tẹ́lẹ̀ orí pamọ́ sí ni. Anyway ṣá, àṣà lé wọn, a lé wọn láti ìlú yẹn, a lé wọn lọ sílùú kan, a lé wọn wetí omi. Nígbà tá a lé wọn, a padà. Anyway, mo wá bẹ ọ̀gá mi, Chief Sunday Igboho, so kàn jọ torí Ọlọ́run, kàn kún wa lórí ọ̀rọ̀ àwọn Haúsá yẹn. Kọ́ máa wọn náà ti ń pa wọ́n jù nílùú Abẹ́òkúta. Gbogbo ohun tó má lè fi sowọ́pọ̀ pẹ̀lú wa láti fi kájọ jagun yìí lájà yìí. So níjọ́ Tuesday ni mo tún padà lọ sábẹ́òkúta báyìí láti lọ fèsì wọn. So ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ sà.